Nàìjíríà òun ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, aya ààrẹ, àti bàbá Ìyábọ̀ Ọbásanjọ́, wọ́n ní wọ́n ṣe ìpàdé pàjáwìrì. Kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ̀ o. Wọ́n ní Làtíkù ńlọ bá mẹ́jọ lọ sọ́dọ̀ Babangida àti Abdulsalam. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣàtìkù? Kí ni? Èmi ò mọ̀ o. Àtúntò wo òun ni Tinubu ńlọ fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu? Wọn ò sí ń bẹ̀, kò sójú mi, wọn ò pè mí sípàdé. Gàràgbà gàràgbà ni mo rí lójú ewé kìíní ìwé ìròyìn Yorùbá Tòótọ́.